Ẹ̀lẹ́lẹ́ alára ìjì ọ̀sá, ẹ̀lẹ́lẹ́ ajérò, ẹ kú dédé àkókò yìí lọ wá ràngbọ́ àga gbogbo fẹ́ òdáyé òǹdó ẹ̀gẹ́ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ já kíra wa pé a kú dédé àkókò yìí. Ẹ já kíra wa pé a kú sinmi òpin ọ̀sẹ̀. Ẹ já kíra wa wípé a kú ìmúraṣẹ́ ọ̀la lágbára Ọlọ́run. Ọjọ́ Ajé tá a fẹ́ mú ayọ̀ láfi wọnú ẹ̀, gbogbo ìdáwọ́lé wa lọ́jọ́ Ajé ni yóò yọrí sí dáadáa. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àgbà òsì ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Wọ́n wá ní agbè ní jẹ̀gbin omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Ńgbà tí àgbàlagbà bá ti ń ṣe láńgbáláńgbá, a máa kọ ọ̀yàn lóminú, a máa ṣe ní kàyéfì. Àwọn ọba aládé wa ti sọ iyì àti àpọ́nlé ọba nù, wọ́n ti dẹni yẹ̀yẹ́. Ẹ̀rọ ọba aládé tí ń ṣépè fún èèyàn níta gbangba, ọba aládé tó tí tágbára ń pa bí ọtí. Ọba gan nílùú Ifọ̀, ìdí tá a fi lè sọ wípé ọba eléyìí ni àbílẹ̀ ni ni pé ọba méjì ní ń bẹ nífọ̀. Ọba méjì ni mo mọ̀ tó wà ní Ifọ̀. Ká tó kan Arígbájó, ọba mi wà lárígbájó. Àmì lè tọ́jẹ́ láàrin wọn. And again, ká má wulẹ̀ dákọ, àtàǹpàkò ní júwe ọ̀kánkán, ọmọdéní ní sọ bí a bá bá lọ. Now, òye yé mi pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kì í ṣàjèjì, ẹ ti gbọ́ ń pa ẹ̀, ẹ̀yin náà ti rí fọ́nrán ọ̀hún wò. Ṣùgbọ́n àwọn kankan ṣe mí kàyéfì ń bẹ̀, àwọn kankan ń bẹ tó yẹ ká reflect lé lórí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Àkọ́kọ́, Yorùbá nílé òní múná kí baálé ilé ó sùn kàkà. Kò sí baálé ilé bó ti lè gbójúgbóyà tó kó rédò lórí òrùlé kó tó wá sàsùn náà kọ́kọ́. Mi ò rò pé ó ṣeé ṣe. Now, kábíyèsí yìí, ta la lámọ̀ràn tí wọ́n ní? Èdè Yorùbá rẹwà, Yorùbá ni ó kún jù káàkiri àgbáyé tó mí. Wọ́n ní bá a bá fi adẹ́mu jọba ìlú, kò ní yí ọrùn ọ̀pẹ wò. Bá a bá fọmọ ọ̀ta jọba, adé lọ́yàtọ̀ lórí ẹ̀, ìwà ọmọ ọ̀ta náà ló wà nínú ẹ̀. Àti gbọ́tàn ọmọ lẹ́kọ̀ọ́, àti gbọ́tàn kábíyèsí tó jẹ́ pé chairman gáràjì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó fi jọba, ó sì tó jọba tán tó ń bá wọn gbowó gáràjì. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ nírú ọba Ifọ̀ tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn èèyàn wo ní ń tẹ̀lé ọba? Àwọn èèyàn wo ló wà láyìíká ọba? Wọ́n ṣí fìlà lórí bàbá àgbàlagbà yẹn, wọ́n fọ́ bàbá yẹn létí lẹ́gbẹ̀ẹ́ títì ń bẹ̀ ni o. Wọ́n ò invite ẹ̀ wá sí palace wọn, wọ́n ò invite ẹ̀ sílé. Kábíyèsí yẹn dẹ̀ wúrú ìwà ìdọ̀tí bẹ́ẹ̀, ó dẹ̀ nìkan máa record ẹ̀, wọ́n dẹ̀ tó post ẹ̀. Message wo ni ọba yẹn fẹ́ pass across sí ìran Yorùbá? Sọ fẹ́ ká máa bú ẹni tí wọ́n ń nà ni, àbí ká máa yín àwọn, àbí ká máa gbóṣùbà kárí láì fún wọn wípé wọ́n wù ẹ̀gbin, wọ́n wù àdọ̀tí, wọ́n wù ọmọ ọ̀ta, wọ́n wù ẹranko? Because to the best of my own understanding, ọba yẹn ò yàtọ̀ sí ẹranko. Wọ́n gbọ́ làbámọ̀ pè ní sẹ́ranko sí ènìyàn. Ẹranko ni wọ́n, ṣùgbọ́n wọ́n kàn gbáwó èèyàn wọ̀ lásán ni. Ìwà yẹn wà so embarrassing, ó jẹ́ wá ìtìjú púpọ̀ jù tí ò yẹ ká bá lọ́wọ́ ọba aládé. But unfortunately, n tí ipò ọba dànù, Nílẹ̀ tònítọ́mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n ń bá fa oríṣiríṣi cases káàkiri orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọba kan wà ní táwọn wà expert sí nìkan máa lu obìnrin jìbìtì, jìbìtì gbéyàwó, kán lù wọ́n jìbìtì owó, kán lù wọ́n jìbìtì ara, kán tàn wọ́n. Àwọn ọba kan wà, ilẹ̀ làwọn base lé lórí, kán gbalẹ̀ onílẹ̀ torí pé wọn ò rí jẹ, wọn ò rí mu kán tó dépò ọba. Wọ́n sì fẹ́ fẹlá, wọ́n fẹ́ rinlẹ̀ ọba, wọ́n fẹ́ jayé ọba. Kò dẹ̀ rí bíi ti gba kan tílùú ìgbèríko ọmọ san ìsákọ́lẹ̀ fọba. Ńgbọ́ jẹ́ pọ̀pọ̀ ibi tí wọ́n jọba sí ní ọ̀wọ́ tí ọba ìjà ló dé lọ́ba di méjì nífọ̀. Àwọn gómìnà ni wọ́n kọ̀ sí gbogbo oríṣiríṣi nǹkan tó dé bá wa nílẹ̀ Yorùbá. Nígbà tá à ń fi Ifá yan ọba, kò sí jàǹgbà tó báyìí. Nígbà tọ́rọ̀ ọba jíjẹ ti di tìjọba náà láti ń gbéra ẹni lọ ilé ẹjọ́. Láyé àwọn baba ńlá baba wa, ilé ẹjọ́ òun lọ fẹ́ gbé èèyàn lọ torí pé ojú ọba kò sì bọ́ sí ọ lọ́wọ́? Ta ló fẹ́ pè lẹ́jọ́? So ọba yìí, àwọn èèyàn tí èmi ń gbọ́ wọn lábẹ́lẹ̀, ọmọ ìjẹ̀ka ni wọ́n, tọ́ọ̀gì ni wọ́n, ìpátá ni wọ́n. Kò dẹ̀ sí nǹkan tí wọn ò lè ṣe torí kábíyèsí yẹn náà sọ. Now mi fẹ́ ní mi ní fẹ́ gba táìmù yín púpọ̀. Yóò wù mí ká kọ́kọ́ wo fídíò yẹn, ìyẹn máa fẹ́ sẹ́ni tí mo fẹ́ sọ múlẹ̀, then máa wá reflect lé lórí kékeré. Yàwàlùkọ́ lóògùn tó bá jẹ́ bẹ́ńbẹ́, tó jẹ́ tíntínní, kó ṣiṣẹ́ tá a fẹ́ kó ṣe ni. So ẹ jẹ́ n tọrọ ìṣẹ́jú 2, ẹ jẹ́ á farabalẹ̀ wo fídíò yìí, ká farabalẹ̀ wo àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀, màá wá reflect lé lórí one after the other. God bless you.
Ọlọ́tẹ̀ ni ẹ, ọmọ ẹ̀ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ̀ jàtijàti rédè tó bá gbẹ̀yàn rú ẹ̀.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu.
Ó ti gbà.
Abẹ́ ọba ẹ, abọ́ mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe yìí, tó ṣe nǹkan, ìtò ṣe nǹkan, máa bèèrè lọ́wọ́ rẹ̀.
Tó gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lọ. Kò sí pé kí lọ tọ́ kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá lábàbá ń lọ́wọ́ bàbá làbàbá ń tẹ̀lé gbó. Wo ẹjẹ́ ẹ̀ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ yẹ òun rè ayé bàbá
Mi ò wá fi ní òjò ní òjò.
Sọ fún mi yẹ jókòó lọ́dún ẹ̀.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́tẹ́ tó bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tẹ́ bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tẹ́ bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tẹ́ bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè lọ. Tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣòro àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ sọtọ́ nígbà kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ ẹni o ní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Òní dá kò ní dá fún ẹ̀kọ́ rẹ̀ rẹ̀ kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọtọ́ irú ẹ̀ mọ́.
Ẹjọba ẹrú wa. Ẹjọba lẹ.
Ọ̀ṣẹ́ kò fẹ́ sẹ́lu bàbá ẹ̀ débi dọ́bálẹ̀ dọ́bálẹ̀ sẹ́lu bàbá ẹ̀ débi sọtọ́ sọtọ́ èyí tẹ́jọ́ sọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà wí Wàsíù jẹ balẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí, mi ò
ọ̀tẹ̀ wọn lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀. Ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ balẹ̀ sọtọ́ sọtọ́.
Kábíyèsí, mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rú ẹlẹ́wọ̀n.
Ó lọ kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbí baálẹ̀?
Tí mo retí ni pé mo fẹ́ rú ẹlẹ́wọ̀n, máa rú ẹlẹ́wọ̀n. Mo tí mo kó.
Ọmọ fòye lọ ẹ.
Ó lọ ọlọ́pàá, máa rú ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà, máa rú ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kékulé gbọ́ kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ò fẹ́ jèrè alẹ́ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ́ fọ ní gbè. Ó máa sì kú ọmọ ni, ó máa fi àjọ ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Sọtọ́ sọtọ́ yìí sọtọ́ yìí sọtọ́ màálù tẹ́ra àkàtẹ̀wọ̀ ẹni ọba bí ire kí lákàá ẹ̀ lọ.
Nígbà tí mo bá pàdé lẹ́kọ̀ọ́, ẹni tí mo bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ṣiṣẹ́ tí mo ní lọ́ọ́ ló ti mọ̀ mí, ọwọ́ alẹ́ náà fẹ́ wá join business pẹ̀lú mi. Níta máa ní business dàrú pé ẹja ni mò ń bí pẹ̀lú báyìí, kò rí mi ìmọ̀ nípa kò rí mi o. Ẹni yẹn bóyá kò rí mi yẹn ti ní problem, bó ṣe fẹ́rẹ́ǹtì fẹ́ mi bí wọ́n mi bẹ́ẹ̀ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé ẹni ọjọ́ 7 ti pé tó ń wá dùgbà lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ó gba ti parí.
Ẹni lọ jáde àwò kí lọ dán wò níta. Mo ní ìrìbí tí ń lọ ní ẹni lọ ní o eré mo pé ẹnìkan bá júwe olùmọ̀rọ̀ lé ní orí òkè kan tó wà orí bàbá bàbá àbíyí lọ́dẹ. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Ẹni ẹ̀yin tó ti pẹ́jọ́ 7 ẹgbẹ́rọ̀ kó mi lónìí o. Ẹnìkan bá ní à mo bá bí ẹnìkan pé mo tún lè bà lọ. Ó ní ilé orí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kan lóṣù lò, bàbá ẹyẹ bí ọ̀kan lóṣù lò, mo ṣe ṣe gbàbẹ̀ lẹ́nu. Màá tọrọ agbo kúrò ní tó ń fi lórí ọmọ tó lọ ní ìdílé bàbá yìí lórí bàbá yẹn. Wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò ní dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wí chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi, wọ́n fi jíṣẹ́ mi máa lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta, mo ní mò ń ta mọ́tò àti mò ń ṣe. Kò béèrè pé sòwò ìwé nígbà mi gbà, ó wá lọ fún mi ibi tí wọ́n lè ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba wálé ní àgbàdua ń bọ̀ wá tó di lọ́kàtà oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ lè mi gbọ́ ẹkú ní pé kí mo ń ṣe ẹ bí ń gbèsè mo ti rọ́ dáhùn. Mo ní ẹgbẹ́ tó jọba pé bí kò pé ẹnìkan wá ń gbọ́ ọmọ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́ olówó ni wọ́n, ọmọ ìgbẹ́ ọmọ ìjú mi, wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkọ̀ pẹ̀lú mi, ó ní ọkọ̀ máa dé lọ́la, ọkọ̀ pẹ̀lú mi wá. Ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Mo ní ìrí pé mò ń lọ sọ gidà. Mo ní òṣèré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ọba sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́run àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì yẹn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ sọ bẹ̀rẹ̀ ló bá ní àrùn. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbẹ̀ fún, mo sọ sórí mi fún, àánú mi wá ṣe wá pọ̀kọ́ ẹ̀. Àwọn èèyàn wá mú mi ní Èkó, wọ́n wá fún mi ní 1.5 million nígbà náà. Èmi náà ti rí, èmi ti rí kòrí ìgbìmọ̀ fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò ní iṣẹ́ fún mi àbẹ̀yà mi, àwọn bí mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹni bí orúkọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọ́.
Àìkọ̀rẹ̀, bẹ́ẹ̀ni.
Àìkọ̀rẹ̀ tí wọ́n Ọ̀rẹ́ yẹn padà wá.
Bẹ́ẹ̀ni. Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korí mu níbẹ̀ ni wọ́n wá pè mí.
Láìkọ́ kó rúùmù tẹ́lẹ̀.
Ẹ̀ mọ nǹkan kan pa, ẹ̀ mọ nǹkan kan pa o. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pè mí mania korí mu, mo kọ́ ń ṣe kọ́ owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣé owó ọ̀kan náà bá ti mọ kọ́ bá ara ẹ̀, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja rí. Ìgbà tí wọ́n bí ẹja ti ń, mo wá rí pé ibo ní tèmi tí wọ́n kó gbogbo ẹja Mo kàn mo kàn tán sáré orí òkè kò ní sísá tí mo sáré orí òkè kò ní, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń bọ̀ mí pé ohun tí ń bọ̀ fún mi wá.
Kúrò ń bẹ̀. Èèyàn mélòó ni ó
So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ mú èkó, bó ṣe bá ń pè mí lọ́ba lóyún ti lóṣogbo wa, mo ní wá bá mi lórí òkè kò, òun lọ́wọ́ á mú mi ní Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú lọ sí ìpa.
Ọ̀tọ̀ ní ẹni yẹn ni mo ní lọ bá pàdé lóko tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ní ṣe koríwù. So wàhálà yìí la tún wá bá yí from there láti ibi kan ní ilé tí mo gbé lóko tó lè jẹ tí mo kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń gbè mí ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kó ní ọ́ tí n bá ti gbọ́ pé wọ́n ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi.
Ẹ̀rọ ìfẹ́ bá ti jẹ gbèsè mí gan ni ẹ máa
So tí n bá ti gbọ́ pé wọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ mi dúró, mo ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kó kúrò ní òkè ìdúgbò eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ́ àmú mi, àwùjọ tí mo gbọ́ tí mo ti gbọ́ àmọ́ gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ sí lóore ní December tó kọjá yìí. Ipò kíkò tí a bá bára wa, ó yé Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ sí ìláyé tí o máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ẹ̀gbà tí mo ní ìlàkọjá tí wọ́n kọ́kọ́ dá mi dúró níbi sí Olúwa, mo ti rò pé kò ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkáníìkì mi ò mọ̀ mọ́, mi ò mọ̀ mọ́ tí ń pọ̀ mọ́. So wọ́n wá kú, mo rí pé ó kù bí tí mo ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ iṣẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Sọ́sọ́ dídí ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ ni. So wọ́n wá mo rí pé ó kù bí tí mo ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún fẹ́ mìíràn ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine.
Lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine, bọ̀tí tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lónìí ọdún ìlàrò pé o gbogbo ohun tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá bẹ̀rẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, aláṣì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí àwọn ètò yìí. Kò sí ẹnì kankan tó gbé ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn ní o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó lọ́n bá fẹ́ tún yàn lẹ̀, yóò tún yàn lẹ̀, gbogbo Ọlọ́run ó tù lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà. Daniel àti wàkájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fáwọn ọdún kọkàn wọ́n dẹ̀ balẹ̀, káàmì ó dìde. Gbogbo tó jù á lọ nígbà òní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọn balẹ̀, gbogbo ìṣòro tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, nítorí ọba wẹ̀ á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tó lè pè mí sí ni 07084742061, 07084742061. Ọ̀nà nọ́mbà tó lè pè mí. Orúkọ mi ni Wòlíì bẹ́ẹ̀ ni Akọrẹ láti ilé iṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpàrà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adé Ọ̀sùn Sọ̀tún. Àlàáfíà fún yín.
Ẹ káàbọ̀ padà. Inú mi dùn wípé à ń tẹ́ tó fàájà ò sí ń bẹ̀. Ẹ farabalẹ̀ wo fídíò tí mo play yẹn. Ẹ wò wípé bàbá ẹnìkan ni wọ́n dákúnlẹ̀ yẹn. Ẹ wò wípé baálé ilé àwọn èèyàn kan wọ́n dákúnlẹ̀ yìí. Ẹ wò wípé olórí ẹbí kan wọ́n dákúnlẹ̀ yẹn, grandfather àwọn èèyàn kan wọ́n dákúnlẹ̀ yẹn. Now, kí wàá lè ṣẹ̀tọ́ṣẹ̀ níbi tí kábíyèsí yẹn ò ti ní kọ́tì tèmi ti rí wọn léèrè ẹni tí ọ̀wọ́ ti ipò ọba nípa ẹni tó bá jọba aládé máa ń sí ọ̀rọ̀ kù nú. Ẹ̀ ń bá jọba aládé ti di àkìtàn, olórí ìlú ni, olórí ìlú máa ń jẹ́ àkìtàn. Ẹnikẹ́ni tó bá fi rẹ̀ sípò ọgbọ̀wọ̀, tó fi rẹ̀ sípò àgbà, ó ti di àkìtàn. Ní tó bá múrù wa ta kéré tá a fi sọra wa dàkìtàn, tó yẹ pé anybody ló lè sọ̀rọ̀ sí wa, ọ̀rọ̀ táwọn èèyàn fọkàn sí pé a máa gbà mọ́ra gan, a máa gbà mọ́ra, torí báwa náà ti ríra wa nípò àgbà ní ìtọ́ ẹ kó bí wa náà a máa fi rẹ́rìn-ín. A ti wò ó pé bí ilé ayé ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ẹ̀dá ò gbọ́dọ̀ dúró nídúró wípé kí gbogbo ayé ó fẹ́ràn òun. Kí wàá lọ fa sábàbí? Kí ló dé tí bàbá yìí fi ń kábíyèsí fi ń ṣépè fún máàlù yẹn? Ó ní wọ́n rìn pẹ̀lú baálẹ̀ kan tó ń fi jẹ baálẹ̀ lóru. Yorùbá ní ẹni tó fòrú gbẹ̀yìn kùlé wọlé kò yẹ kó jẹ́ kílẹ̀ ọ̀mọ́ tí ó fi jáde. Tó bá fẹ́ gbáwájú lé jáde, kò yẹ kó jẹ́ kílẹ̀ ọmọ. Now, ńgbà tẹ́ ẹ fi ìyẹn jẹ baálẹ̀ lóru, kí ló dé? Kí ló fà á? Sáwọn èèyàn ò fẹ́ ni? Ṣé kò wọ́ọ̀tí baálẹ̀ níbẹ̀ ni? Kí ló ń bà yín lẹ́rù? Kí lè ń sá fún? Ìgbà tẹ́ ẹ fi jẹ baálẹ̀ lóru, tó bá dojú ọmọ tẹ́ bá pè ń baálẹ̀, táwọn èèyàn bá sọ pé àwọn ọ̀gbà ń baálẹ̀ àwọn ń kọ́ ẹ ti ní lọ́kàn pé máa jà. Bàbá yìí sọ̀rọ̀ kan, kábíyèsí yìí sọ̀rọ̀ kan, ó ní kẹ́niyẹn ó kú, àwọn máa sín tẹ́nìkan kò ní mọ̀. Ẹ máa nọ́ọ̀sì àwọn gbólóhùn kan o. Ntọ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni pé ó lọ́mọ rẹ̀ ò ní jèrè. To the best of my understanding, ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá dáadáa, ọmọlúàbí, a kì í ṣépè fọmọ èèyàn. Bó ti wù kéèyàn ṣẹ̀ wá tó láyé, a ní mẹ́nu lọ síbi ọmọ, a ní fẹ́nu kan ìyàwó. Ẹni tí ń bá wa jà gangan la máa fèsì. Ní Yorùbá fi sọ wípé ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé.
Tá a bá fẹ́ sọ̀rọ̀, á sọ pé àwọn ọmọ ọlọ́mọ tí ọmọ nǹkan kan, kéèyàn mọ́ sọ̀rọ̀ káwọn ọmọ ọlọ́mọ tí ọmọ nǹkan kan, àwọn ọmọ ọlọ́mọ lẹ́lẹ́dàá tiwọn. Wọ́n láwọn ọmọ ò ní gèrè. Wọ́n wá lọ bọ̀, ó ní àwọn alálẹ̀ Ifọ̀ ò ní gbé. Ṣé kábíyèsí gangan lálálẹ̀ Ifọ̀? Sálálẹ̀ Ifọ̀ gbóhùn gangan? Tó bá jẹ́ pé alálẹ̀ Ifẹ̀ gbé ọ́, kábíyèsí, tó bá jẹ́ pé alálẹ̀ Ifọ̀ ó gbé ọ́, kábíyèsí, ó ní láti bẹ́ nìkan jà torí pé wọ́n ń bínú rẹ̀. Ẹ̀dákẹ́dá tí wọ́n bá ti ń bínú, ó yẹ kó máa fò sókè fáyọ̀ ni, torí tí ò bá ṣe nǹkan rí, tí ò dájọ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ, tí ò yọjọ́ ọmọ ẹgbẹ́ ẹ lọ, kò sẹ́ni tí ó bínú ẹ̀. Ẹni tí ò nítumọ̀ ní ayé, kò sẹ́ni tó máa bínú ẹ̀. Ìwọ tó bá ti ń bínú, ó yẹ kí ni ọmọ ẹdùn, kó ọmọ ajó, kó ọmọ ẹyọ, kó ọmọ ẹyẹ lọ́hùn pé Ọlọ́run ṣe. Ẹni tí ò da yìí lọ́ta, ẹni tí ò lóríire kankan kì í lọ́ta, ẹni tí ò lógo kì í lọ́ta. Ìwọ rígi tí ò léso tó máa ráyé sọ̀kú sí ju pónpó sí. Ọ̀wá rí bí mọ́ngòrò bá pọ́n sẹ́yìn iléèwé, gbogbo ọmọ iléèwé ó ṣe yọ òkúta, yọ pónpó, àwọn tó bá lè mú gígùn. Ọ̀wá rí bí ọsàn bá pọ́n sẹ́yìn iléèwé, bọ́mọ iléèwé ó ṣe yọ pónpó, yọ kùmọ̀, yọ òkúta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kún lóko. Ọ̀wá rí bí àgbálùmọ́ bá pọ́n sítòsí iléèwé, ńgbà tá a bá lọ díẹ̀ tá a rí lè tọ́ wọ̀, àwọn ilé tó pọ́n, á wà lọ wá pónpó lámọ̀ kún sí. Igi tí ó bá léso lórí, kò sẹ́ni tí sọ̀kú sí. Ẹni tí ó bá ti nítumọ̀, kò sẹ́ni tí bájà. Ká ní alálẹ̀ ilẹ̀ gbé ọ ni, kábíyèsí, tó ọwọ́ tí ọba tó jẹ́ àmúyangàn fún lù ú, tí ìṣòwò nìkan lè wá nípò ọba. Owó tán bá pa lọ́jà fọ̀, owó tán bá pa wá fún gáràjì, owó kábíyèsí lélẹ̀ o, owó kábíyèsí lélẹ̀ o, kò tí ì pé o. Tí ìṣòro lẹ dúró dè, ká ní atótilétọ̀ níyín bí àwọn kan. Àwọn kan ń bẹ tó jẹ́ pé atótilétọ̀ ni wọ́n kán tó dépò ọba. Àwọn kan ń bẹ tó jẹ́ pé atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n kí wọ́n tó dépò ọba. Àwọn kan ń bẹ, olóṣèlú ló sọ wọ́n dọba. Àwọn kan ń bẹ, owó ló sọ wọ́n dọba. Àti hà àti hìn, bí èèyàn bá dépò ọba, tó bá mọ̀ ẹ́ lò, gbogbo ayé ọgbàgbé tó gbé dépò. Àìṣe dáadáa ara ayé ló mú ní rántí èrò ọ̀run. Nígbà tágbàlagbà bá ń ṣe láńgbáláńgbá, owó èmi náà nì màá lọ pàdé àgbà lọ́nà oníkọ́kọ́ ọlọ́gbọ́n. Bọ́ bá jágọ̀ lọ́ bá dàgbà ńkọ́? Ṣébi tí èèyàn bá ní ni yóò fi tọrẹ. Ńgbò dídí ọba ìlú bá ń ṣe báyìí, kí ni káràlú ó ṣe? Ó ní òní gèrè, ó láwọn alálẹ̀ ẹ̀fọ́ òní gbé. Ó tó ní oní òní jèrè, ọlọ́mọ rẹ̀ òní jèrè, ó láya rẹ̀, ó ní kò ní jèrè ọmọ, kò ní jèrè aya. Kí ló dé? Ńlá bá lọ, kí la bá bọ̀? Gbórin ògbóníṣe débi ìṣòkò tó bá bẹ́ẹ̀ lọ́wọ́. Kí ló dé? Ọlọ́pàá òun ti pè amúni ń já amúni. Èwo lò ní bọ́nú ilé ìtọ́ bẹ́wò yìí? Ṣé wọ́n lòfin ni? Ìwọ kọ́ lòfin náà, ìjọba lòfin. Then ó ní ó máa tọrọ jẹ ní. Kí ló le tó bẹ́ẹ̀, kábíyèsí? Àjẹgbẹ́yìn gangan ọ̀fẹ́ káwọn èèyàn ti ń bẹ́ẹ̀ lòlù yẹn jẹun. Bàbá dẹ̀ fẹ́ fọba jọba, a sọ pé káyé rójú kọ́nà ó tòrò, káboyún olé bí wẹ́rẹ́, kágbọ̀n tọwọ́ àlábùsùn, kó nílé orí jẹ kó rí mu, kálejò orí jẹ kó rí mu, kó gbonílẹ̀ kó gbàjèjì. Ọba tó yẹ kó ní àṣẹ lẹ́nu, kó mọ fàṣẹ ìsúre fún èèyàn nígbà tó jẹ́ pé kò kú sáṣẹ lẹ́nu yín mọ́ tẹ́lẹ̀, kò sáṣẹ lẹ́nu yín. Òrò àlùfànṣá ló kù tẹ́ ń fàṣẹ sọ, mọ ṣépè fún èèyàn pé kò ní rí jẹ, kò ní rí mu. Wọ́n dẹ̀ tan kámẹ́rà, wọ́n dẹ̀ ń record, ẹnu yín dẹ̀ ń dùn. Àṣẹ pé wọn ò gbé kámẹ́rà sójú tí ó nìkan. Bọ́ba ò bá wọlẹ̀, bọ́ba ò bá di tó wọlẹ̀, kábíyèsí ṣe wá dẹni tí ń pàdé èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, tí wọ́n ń bá èèyàn dùnádùrà, bá èèyàn sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ títì? Kí ló wá lọ sọ́dọ̀ rẹ̀? Kí ló rè ṣe lọ́dọ̀ rẹ̀? Ẹ̀ ń dìtẹ̀ mí. Ìwọ́n ṣe mọ̀ pé ń dìtẹ̀. Kò sẹ́ni tí máa ń dìtẹ̀ èèyàn láyé tí máa ń tó èèyàn. Ẹni tí ò tó èèyàn ni máa ń dìtẹ̀ èèyàn. Kò sẹ́ni tó jù èèyàn lọ láyé tí dìtẹ̀ èèyàn. Ó ní ó máa fọ́ lójú. That means ẹ lè fọ́ lójú. Gbogbo àwọn nǹkan yẹn ni máa yẹn gbọ́dọ̀ take note fúnra lára ẹ̀.
Kí la bá lọ, kí la bá bọ̀? Bí èèyàn bá ṣe èèyàn, bọ́ bá jẹ mọ́ tẹ́lẹ̀ fagbára òfin gbé ẹ, fagbára òfin gbé ẹ lọ fọlọ́pàá mú ẹ, jẹ́ káwọn ọlọ́pàá ó béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀. Kò sí ìdájọ́ ẹnìkankan lọ́wọ́ ẹnìkankan mọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ mi lẹ́yìn, o sì mọ̀ pé ń sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Bàbá bọ́ba lẹ́yìn, bàbá déwájú ẹ̀, bàbá là bọ́ba mọ́ ń kọ́. Máa yìí ń sọ lemọ́lemọ́ pé òun ò sọ̀tẹ̀ yín, òun ò bẹ́ nìkankan sọ̀tẹ̀ yín, òun ò kórìíra yín. Àwọn ẹ̀sọ́ ń gbè tẹ́ ẹ mú lẹ́yìn, wọ́n sí fìlà lórí ẹ̀. Kò sẹ́ni tó sí fìlà lórí bàbá yẹn tó tó bàbá yẹn lọ́jọ́ orí o, wọn ò ní dàgbà. Ẹ̀wọ̀n tó sí fìlà lórí máàlù yẹn, wọn ò ní dàgbà. Ẹni tó gbá bàbá yẹn létí yóò jìyà kan ayé ẹ̀ ni, irrespective tó wù kó ṣe. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ lábẹ́ ilé, tẹ́ ẹ fi ṣẹ̀sìn ní gbòòrò bẹ́ẹ̀ yẹn, ẹ̀sìn gbogbo yóò ṣe jáde láyé. Àtọ́ba tó dàyàn kúnlẹ̀ o, àtàwọn elégbèrúrú ẹ̀, ẹ̀sìn lẹ́sẹ̀ jáde láyé. Ẹ̀ ní jẹ́yàn. Gbogbo ibi tẹ́ ẹ níyìdí lẹ máa tẹ́ dé. Gúnugún làwọ̀ àtẹ́, kàkàlà làwọ̀ àtẹ́gbà. Nígbà tí gúnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè ló ti ń tẹ́ káàkiri ayé po. Ilé ìtẹ́ ẹ ṣe yẹn ti dẹni ẹ̀tẹ́ ẹ̀ tẹ̀tẹ́ ẹ̀ fi jáde láyé ni. Now, ẹ wá fọ́ máa yìí létí, ó lára ohun ọ̀yá oníkókú. Gbogbo àwọn ọ̀rọ̀ tí máa yẹn gbọ́dọ̀ take note nìyẹn, because 20 ọdún lónìí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Bí nǹkan bá ṣe kábíyèsí, ẹ̀yin lẹ pa. Ẹ ti ní tó bá kú, ẹ sin, tẹ́nìkan kò ní mọ̀. That means ẹ lè pa, tẹ́nìkan kò ní mọ̀. So gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ take note. Ẹ wá ní ó lóun òdì tẹ́yìn, ẹ wá ń béèrè pé kí ló lọ sí ń bẹ̀. Problem kan táwọn èèyàn máa ń ní ni pé tí wọ́n bá ti ń bá èèyàn kan jà, wọ́n fẹ́ kí gbogbo ayé ọmọ bónítọ̀ ń jà. Ńlọ́ o, bẹ́ẹ̀ni àtèèyàn bá jọ ń rìn tí wọ́n ń bá èèyàn kan jà, ó ní bẹ́ẹ̀ ni yẹn jà, èmi ọ̀bẹ ni yẹn jà o, kò sí nǹkan tó kàn mí o. Lóòótọ́, Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹni ọ̀rẹ́ ẹni ni, ọ̀tá ọ̀tá ẹni ọ̀tá ẹni ni. Irọ́ o, ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹni ọ̀rẹ́ ẹni ni tó bá fẹ́ jọ̀rẹ́ ẹni, ọ̀tá ọ̀tá ẹni ọ̀tá ọ̀rẹ́ ẹni ọ̀tá ọ̀rẹ́ ẹni ni o, kì í sọ̀tá tèmi o, because ó lè dá a sẹ́mi. Ìwà tí kálukú bá wù sẹ́mi lèmi fi máa dá lẹ́jọ́. Ṣùgbọ́n tí mo ń ṣàwọn èèyàn ni pé báwọn àtèèyàn bá ń jà, wọn ò ní fẹ́ kẹ́ni tó tún súnmọ́ wọn ó tún súnmọ́ ẹni yẹn, tàbí kéèyàn ó tún súnmọ́ ẹni yẹn. Yọ̀rọ̀ àbẹ̀ni pọ̀rọ̀ wọn ni wọ́n ń sọ. Ẹni tí ò mọ̀ nípa ilé ayé, tó yẹ ilé ayé òye nìyẹn, kì í ṣe somebody like me. Whatever tó bá wù ilẹ̀ lè sọ nípa mi. Tẹ́ ẹ̀ bá ti mú mi lásọ, sọ fún mi pé èmi lẹ̀ ń bá wí, because èmi tẹ́ fẹ́ bá wí, kò sí èsì ọ̀rọ̀ tí ò sí lẹ́nu mi, máa fún instantly. Ntọ́ bá jẹ́ mọ́, máa fún yín lójú ẹsẹ̀. So lọ́kàn kábíyèsí ọ̀hún, ntọ́ fẹ́ ní pé kẹ́nìkan kan mẹ́rin mọ́ baálẹ̀ tọ̀ mọ́ yẹn. Kí lọ lọ sí ń bẹ̀? Ẹni tí lèyẹn lè lọ sí ń bẹ̀. Bàbá tẹ́ ẹ dákúnlẹ̀ òun ṣe bébì, àrà tó bá wù ú ló lè dá. Now, ẹ wá ní ẹ mo máa rẹ́ ẹ lẹ́wọ̀n, mo máa rẹ́ ẹ lẹ́wọ̀n, èmi ni mo ní ọlọ́pàá Nàìjíríà. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ṣé ẹ ti gbọ́ báyìí o? Ọba afọ láwọn làwọn ní Ọọ̀ni ọ̀sọ́gbọ̀n ló ń lọ ọlọ́pàá mọ́. Ìwé Adó Èkìtì òpó ló ń lọ ọlọ́pàá mọ́. Ọlọ́wọ́ òpó ló ń lọ ọlọ́pàá. Olúbàdàn òpó ló ń lọ ọlọ́pàá. Akíolú, ọba of Lagos tó jẹ́ former police officer, kò gbọ́n ló ń lọ ọlọ́pàá. Ọba àfọ́ ló ń lọ ọlọ́pàá Nàìjíríà. Wọ́n ṣe fẹnu kọnu bẹ́ẹ̀ ṣe sábà wọn lẹ́sẹ̀ nu. Ọjọba àlejò lásán, wọ́n sọ̀rọ̀ ìdígbàkejì Olódùmarè. Ìwọ́n ajáyé fàmílétè kí n tutọ́, wọ́n wá di ààrẹ máa dọ́ba kúnlẹ̀. Now, to the best of my understanding, máàlù yìí ó lè sue kábíyèsí yẹn. Tó bá jẹ́ pé gbọ́ o, the best thing for that man is to sue that kábíyèsí. Gbogbo ojú everybody ti tó, ó ti ní evidence lọ́dọ̀ ìjọba pẹ̀lú statement pé tó o bá kú, a máa sin ọ́, tẹ́nìkan kò ní mọ̀. Wọ́n lè dẹ́mi má nìyẹn légbodò, ojú ẹ máa fọ́. Point tó le ni wọ́n lè ṣe má nìyẹn ní jàǹbá, tẹ́nìkan kò ní mọ̀ pé wọ́n ló ti wá. So kó lọ sí kó kán kí máa yẹn sue ẹ̀, kó dẹ̀ lọ undertaking 20 years, 30 years, 40 years to this time, nǹkan kan gbọ́dọ̀ ṣe má nìyẹn.
Bí nǹkan bá ṣe, ọ̀dọ̀ ẹ̀ ló ti wá. Àná ń fàsìkò yìí pé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó bá jẹ́ pé lóòótọ́ níjọba ìpínlẹ̀ ló lágbára lórí àwọn ọba tí bá ń bẹ lábẹ́ wọn, ǹjẹ́ ń mètì àwọn ọba tí ń bẹ nípínlẹ̀ Ògùn lóòrèkóòrè? Kí ni topic of discussion yín? Ṣé lórí ọ̀rọ̀ òṣèlú nìkan ló dálé? Bó lọ ṣe ń ṣe, bó làwọn gangan ṣe ń ṣèlú, àwọn òwò ní borúkọ ọba jẹ́? Tá a bá pèrè ajá, pèrè ìkòkò. Màtọ́ fẹ́ sọ̀rọ̀ ní ìsìn wọn lọ́ba afọ̀ Ifọ̀ ọgbẹ́ Ifọ̀ ìpínlẹ̀ Ògùn, Ifọ̀ òpé méjì. So ọ̀rọ̀ kan lẹ̀kan bá lè àmọ́ kan jẹ́jẹ́ mo jókòó mi. Ọ̀rọ̀ yìí kàn yín, gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ó yẹ ká fi rọ́bà báyìí ká fi jófin kí wọ́n lè mọ̀ wípé kò sẹ́ni tó lágbára ju òfin lọ. Irú ayé jíjẹ ilé yìí ó ti pọ̀ jù. Kò sí nǹkan tó yẹ ká máa bá lọ́wọ́ ọba. Ọba ti dọba yẹ̀yẹ́ lóòótọ́, ògèdè agbádá lásán ló kù àtàdé wọn ò kò jù bá ń lọ fọba mọ́. Ọba ti kú níta ayé àtijọ́, wọ́n ti dẹni yẹ̀yẹ́ torí wọ́n ti tọ́ bọ̀ nǹkan tí ó fi sọ wọ́n dẹni àbùkù. Ọba ń gbalẹ̀ lọ́wọ́ èèyàn, àwọn àtọ́bájọ́ ń dulẹ̀, àwọn àtọ́bájọ́ ń dùyàwó. Ọba ti dẹni yẹ̀yẹ́, ti dẹni ẹ̀sín. Kọ́lọ́ ṣàánú wa. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tẹ̀jọ́ tẹ́lẹ̀nu ó kúnkún àgbà o. Èmi ọ̀mọ́ mọ̀ fẹ́ dárúkọ ọba yẹn ni o. Má fẹ́ mọ orúkọ ọba yẹn láàrin ìṣẹ́jú 5, máa mọ̀ ọ́. Àrẹ́sẹ̀pá mi ní fọ̀. N bá fẹ́ mọ̀ láàrin ìṣẹ́jú 5, máa mọ̀ ọ́. Tí n bá fẹ́ sọ, máa sọ. Mo fi lè tó kù sílẹ̀ sọ́wọ́ ìjọba, mo fi lè tó kù sọ́wọ́ ẹni tó lẹ́jọ́ gangan. Tó bá wù kó mo mọ́ra, kó jẹ́ kí wọ́n pa ńlá pa sára, kó jẹ́ kí wọ́n pa débi tí òfin ní ní traces. Tó bá wù kó lọ fẹjọ́ sùn ìjọba. The best thing nìyẹn, kíjọba wà aware. Lóòótọ́ sọ pé òun ló ń lọ ọlọ́pàá. Bí bá ti ní lọ́ọ̀yà, ẹjọ́ lọ sí police station, ẹ sọ pé ẹ̀fẹ́ nǹkan kan, ilé ẹjọ́ ni, ilé ẹjọ́ kẹ́ẹ̀dẹ̀ mú fídíò, copy fídíò lọ ntẹ́ bá fi warrant ẹ̀. Àwọn Olódùmarè ní fẹ́nìkọ́ kan wá sílẹ̀ o. Ẹ̀yin ọba, you can do better. Ìkọ̀ọ̀kan láàrin wa ń jà, báwo ni iye àtàpẹ́lẹ́ ọba ó ṣe padà? Àwa ń jà nítorí ọjà ọjà yín ní who is that aláriwo. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, iye àtàpẹ́lẹ́ ò ní sí fún mi àníjọba mọ́ngbà tó bá yá. Ẹ̀kọ́ lè kẹ́kọ̀ọ́ orúkọ mi sí ìkọ́sọ́ bá gbé òní wù àwọn èèyàn jẹ mọ́ tó bá yá. Tẹ́ ẹ̀ bá protect àpèrè tẹ́ ẹ wà, tẹ́ ẹ̀ defend ẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó ní value. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. This man need justice. Kábíyèsí yìí gbọ́dọ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀, ẹnìkan ò lágbára jòfin lọ. Ìdí àtàṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú o, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjùwàṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòkó ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Dé Show, onígbèmọ̀gbè. Tẹ́bá tí ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀gbè.
Àdéhùn àbẹ̀fẹ́ àwọn tó ń kó bákúbákú ní èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde nílé yìí o, onídèmọdè. Ẹ̀gbọ́n kàlí dáhùn ìbéèrè àwọn tó ń kó lórí ètò onídèmọdè tó gbowó ńlá ₦500,000. Yorùbá Junction ní ó pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ níbi Yorùbá tó ń gbélé àṣà àti ṣe olú àtàṣe ọ̀rọ̀ ìbéèrè ti máa jáde lọ́lọ́kùn òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ wọn lórí ètò tí àwọn tó ń gbé kalẹ̀ ní YouTube onídèmọdè Authentic Yorùbá TV lẹ́yìn tí máa rí lò. Àwọn kọ̀ọ̀kan onídèmọdè ta ló ní tìpọ̀ títí ìdáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò onídèmọdè, kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbà nígbà.